50 ọdún bá wà sábà kéré mi kọ́ o, kéré mi kọ́ sẹ̀. Ọ̀gá Bello, Ọ̀gá Bello, Báyọ̀ Sàlámì, 50.
Ọ̀gá Bello. Ọ̀gá Bello.
Ọ̀gá Bello. Ọ̀gá Bello.
Ọ̀gá Bello.
Ọ̀gá Bello. Ah, Ọ̀gá Bello.
50 years on stage.
50 years on stage.
50 years on stage.
50 years on stage. Ẹ 50 years lórí ìtàgé ni o.
Adébáyọ̀ Salami, I doff my cap for you.
Tá a bá ní ká kó o ní kékeré nílẹ̀ Yorùbá yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, ká fi tẹ̀gàn sí i, ká tún yọ tẹ̀gàn kúrò, àràbà ńlá ni Adébáyọ̀ Sàlámì tí gbogbo ayé ń pè ní Ọ̀gá Bello.
The journey of 1,000 years start one day.
I want to say good afternoon to special guest of honors here present, representatives of Our Excellencies, His Excellencies, the entire members, Theatre House Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, the pressmen here present, my mothers in the house, my friends, my colleagues, ladies and gentlemen. It is with great honor that I welcome everyone to this occasion to celebrate my father, my mentor, my role model, my friend, my paddy. Yes, Oga Bello, no doubt, has achieved a lot in this industry. But life is primarily about achieving the legacy where our footprint is left on the sand of time. Daddy, I'm going to tell you tonight that your art is an activator of so many activations and innovations. I welcome you all, and I hope you have a great time celebrating with our daddy, who is a shining light and the God's gift to the Nigerian entertainment industry. Thank you very much, and God bless you for coming.
Ọlọ́run ó dá kí ọ̀rọ̀ ọmọ lọ school.
Ayẹyẹ 50 ọdún tí Ọ̀gá Bello ti ń ṣiṣẹ́ eré orí ìtàgé yàtọ̀ sí èyí tí gbogbo àwọn èèyàn ń ṣe, torí àwọn ètò tí wọ́n forí pépé gbé kalẹ̀, èyí tó yàtọ̀ sí tìrọ̀tìrọ̀ tó gbàgbóró kan. Àwọn èèyàn gidi láwùjọ ni wọ́n wà níkàlẹ̀, àwọn ọ̀mọ̀wé, àwọn oníṣòwò jàǹkànjàǹkàn àtàwọn èèyàn pàtàkì lóníranran.
Olúwafẹ́mi Ọmọníyì Davis. Ẹni tó bẹ̀rẹ̀ láti ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún karùn-ún títí dé ká ṣe dọ́bù tó àlè fún wọn ni.
Orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà Iléyẹmí. Èèyàn dáadáa ni wọ́n, nítorí pé gbà táwa náà di ọwọ́ wọn la dé sí.
Mi ní Alhaji Ganiu Akínadé Adéǹrẹ̀lẹ̀. Àkàndá èèyàn ni, èèyàn tí èèyàn lè lo orúkọ ẹ̀ tó fi máa gòkè ni.
Àtòwúrọ̀ ló ti yọ bí ọjọ́, Adébáyọ̀ Sàlámì o. Ọjọ́ alẹ́ rẹ̀ á dára dùn, aládùnjorin ẹ̀mí àbàtà. Bello, ìlú tá a bá lù tó ń dúró tọ́lọ́run nìyẹn.
Orúkọ tèmi ni Kejì Yusuf, tá a mọ̀ sí Ológbòyà Ìjẹ̀bú.
Tàbí ṣùgbọ́n òtí lọ́rọ̀ rẹ̀ máa ń ti lọ́jọ́ ayọ̀.
Ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, so many things náà jẹ́ sí wa. Èèyàn gidi ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, èèyàn tútù.
Adébáyọ̀ Sálámì ó máa ti dolórí ire. Ayé wa kò lè mẹ́rù mẹ́rù tó ní ṣe fún wa. Ẹ̀mí rẹ̀ àgùkò ní rí mi ní 50 ọdún ní àrẹ̀mú. Adébáyọ̀ Sálámì ó máa ti dolórí ire. Ayé wa kò lè mẹ́rù mẹ́rù tó ní ṣe fún wa. Ẹ̀mí rẹ̀ àgùkò ní rí mi ní 50 ọdún ní àrẹ̀mú. Tí ó bá ta lọ́wọ́.
Wish mi ni fún wọn ni pé pẹ̀lú gbogbo ọdún tí wọ́n ti lò láyé, èyí tí wọ́n máa tún lò láyé, wọ́n á lò nínú rọrùn.
Ọ̀kan ṣoṣo erin níbi kan. Ọ̀kan ṣoṣo ẹ̀fọn ní ìbàdàn. Ọ̀kan ṣoṣo àjànàkú níbi kan kìjikìji.
Yẹmi Ayébọ̀ tẹ̀ mọ̀ sí Yẹmi My Lover.
Ọ̀gá Bello salute omi ìlú àti.
Àwọn ọ̀gá tó bá ṣiṣẹ́ débi àmì, tí wọ́n ṣiṣẹ́ débi pé à ń sọ pé ọ̀gá alálùbáríkà rèé tí wọ́n fi ń tọrọ fọ́gà, ọ̀gá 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 ni ọ̀gá Bello.
Everybody, are you ready?
Ah, Kevin Ikeduba lórúkọ tèmi, wọn nífẹ̀ẹ́ lómi ìṣe mi, ẹ ṣáà mọ̀. Matter of fact, Ọ̀gá Bello wà lára àwọn tó jẹ́ kí n ní interest ní acting. Mo ti jẹ́ a big fan from the days of Ọmọ Òrukàn and everything, all those theatre movies and everything.
Aṣíwájú ẹ̀dá tó fẹ́ dàrọ́ níṣẹ́.
Èmi ni Mosúnmọ́lá Adésànyà tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ pátápátá sí Àdùnní Ẹ̀jẹ̀. Àwọn ni àwa ń wò gẹ́gẹ́ bí bàbá mi, gbọ́dọ̀ sọ pé ọ̀gá, bàbá mi ni wọ́n.
Everybody, are you ready? Ọ̀gá Bello ti wálé o. Bàbá bàbá ìyá máa ń tẹ̀lé lẹ́nu mi. Ó lẹ́nu mi.
Wálé Akóredé lórúkọ mi. Èmi àti wọn jọ ṣiṣẹ́ papọ̀ báyìí, ọjọ́ ìmú ni ah, èmi lè dúró lẹ́gbẹ̀ẹ́ Bello ṣiṣẹ́. Wọ́n á fọwọ́ kàn mí báyìí, wọ́n bá mi sọ̀rọ̀ lórí set yẹn, mo dẹ̀ ń gbọ̀n.
In fact, ọpẹ́ ní fọlọ́run. Èèyàn takuntakun ni Ọ̀gá Bello.
Òṣèré forin aládìídùn yẹ Ọ̀gá Bello sí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Àrẹ̀mú náà fẹ̀mí oore hàn sí bàbá tó bí wọn, tó tọ́ wọn.
True greatness means great service. This is to Adebayo Salami, popularly known as Oga Bello, wishing him many more years of quality service to humanity.
Ọjọ́ kẹrẹ. 50 ọdún. Kéré mi kọ́ o. Kéré mi kọ́ o. 50 ọdún bá wá sábà. Kéré mi kọ́ o. Kéré mi kọ́ sẹ̀. Ọ̀gá Bello. Ọ̀gá Bello. Báyọ̀ Sàlámì. 50 ọdún. Àní 50 ọdún. 50 ọdún. Ọjọ́ jíjẹ. Ọjọ́ jíjẹ. Ọjọ́ kẹrẹ. Àní ọjọ́ kẹrẹ. 50 ọdún. Kéré mi kọ́ o. Kéré mi kọ́ o. Kéré mi kọ́ o. 50 ọdún bá wá sábà. Kéré mi kọ́ o. Kéré mi kọ́ o. Òjò ti ń pa agún bọ̀ o. Báyọ̀ Sàlámì. Òjò ti ní pa agún bọ̀ o. Àrẹ̀mú. Òjò ti ń pa agún bọ̀ o.
Jẹ nínú ọlá rẹ o. Àrẹ̀mú a ò jẹ́ bá wọn bú ẹ. Ọ̀gá Bello wá jẹ nínú ọlá rẹ o. Àrẹ̀mú a ò jẹ́ bá wọn bú ẹ. Èmi Kúnlé Àfàdù mo ṣe tuálé bàbá o. Tuálé.
Kevin Ikediugba, mo jẹ nínú ọlá rẹ.
Ó ṣe bẹ̀bẹ̀ láyé mi, èmi fẹ́ tí àbálòkun.
Èmi Jídé Kòsọ́kọ́ ni mi ò lè fi yín sílẹ̀.
Èmi Yẹmí Ṣọ́ládé mo jẹ nínú ọlá rẹ o.
Ìyábọ̀ Òjó ni mí, mo dúpẹ́ bàbá wa. Èmi ò ṣòjòkè ìkúnlẹ̀ mi rèé bàbá. Ṣọlá ṣubú ààrẹ rèé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Kámẹ́lónì mi ò mọ kí bàbá mi o. Ricardo Agbonbina Wasabe. Fúnṣọ́ Adéolú ni mí, mo dúpẹ́ ṣe.
Lọ́lá ìdíjẹ́ ní bàbá kẹ́ẹ̀pẹ́ o.
Èmi ni Ọmọbọ́láńlé Alúwẹ̀.
Létí Adésànyà, bàbá ṣe bẹ̀bẹ̀ fún mi.
Asúrè dúpẹ́ lọ́wọ́ bàbá. Èmi ọmọ bá kẹ́ tàbí má jèrè yín.
Orúkọ tèmi ni Modúpẹ́ Johnson tí gbogbo ayé ń pè ní Fàlíwèrèpè.
Èmi lọ́nà àná, èmi ló bọ̀dà, ló bọ̀dà ló. Àwọn ọmọ ẹ̀mí o.
Ó ṣe 50, a ṣe 60, a ṣe 70, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nítorí pé kò ń ṣe èèyàn bẹ́ẹ̀ gbogbo alámọ̀.
Bọ́lá rí báyìí lọ ẹ̀kọ́ tẹ pamọ́ṣẹ́ ni ẹ̀rù gbogbo lè dà. Èmi lọ́nà àná, èmi ló bọ̀dà, ló bọ̀.
Adékúnlé Ọlálékan Afod lèmi sì ń jẹ́. More, more, more success, more progress.